Nípa fídíò kan tèmi àti ìyàwó mi ṣe some days ago, though fídíò yẹn àárọ̀ la ṣe. She was in her pyjamas, aṣọ oorun tá a máa ń wọ̀ sùn, ṣe mọ̀ bá dẹ̀ ṣe jí. We just try to play around because that is how we do, but unfortunately kò wé scarf, and mo dẹ̀ rí i pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà ló dìde pé why wouldn't she, irú ipò tó dì mú bó ṣe jẹ́, gbogbo nǹkan bẹ́ẹ̀. So kò sí ẹni tí kò lè ṣàṣìṣe. So judging by the kind of person I am, so tí èèyàn bá dẹ̀ ṣàṣìṣe, tọ́lọ́run bá ti ní pé káwọn èèyàn kí wọ́n lè sọ fún yàn, so the best thing náà ni pé kí yàn adjust. And judging from where we are coming from, ẹni tí yóò bá mọ Abi dáadáa, yeah, you will see we are improving, because kò ń ṣe Rome was not built in a day, but we will still put more effort. So that is that. Ẹ̀kejì wa ni pé nínú fídíò yẹn, àfa sọ̀rọ̀ sí mi dáadáa gan. Wọ́n tọwọ́ bọ inú ìjẹ́yàn mi, wọ́n tọwọ́ bọ inú ìjọmọlúàbí mi. Mo rí i pé inú ń bí wọn. So nínú àwọn nǹkan tí mo dẹ̀ tún put into consideration náà ni pé tí àáfà bá tiẹ̀ jù mí lọ, ẹ lè bí mi lọ́mọ, à ń bọ̀sibọ́sí ẹ jù mí lọ, ẹ jù mí lọ. So àkíyèsí tí mo wá fẹ́ pè yín náà sí ni pé irú àwọn pátánì ìpèpè yín tẹ́ fi ń ṣe wá sí yìí, ó le díẹ̀, ó ń ba ayé àwọn èèyàn jẹ́, ó dẹ̀ ń lé àwọn èèyàn sá fún Islam, torí ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì wọ́n á rò pé bí Islam ṣe rí nìyẹn. Islam ò rí bẹ́ẹ̀ yẹn. Ud'u ila sabili rabbika bil hikma, pèpè sójú ọ̀nà Ọlọ́run pẹ̀lú ọgbọ́n àti wáàsí tó dáa, èyí tí Ọlọ́run fi kọ́ gbogbo àwọn mùsùlùmí ni. Èmi ò rí nǹkan tó lè fà kódà tó bá jẹ́ pé mo ṣẹ̀yìn, tí ẹ bá fẹ́ bá mi wí, kò yẹ kó le tó bẹ́ẹ̀. À ń bọ̀sibọ́sí, mi ò rí yín rí, mi ò dẹ̀ rò pé anything ó pa wá pọ̀ rí. So tó bá yẹ pé ẹ̀ ń gbèjà ilé kéwú kan náà ni, àbẹ́ ń gbèjà jọmọ́ kan, mi ìgbà Islam lọ́wọ́ yín. Tí Islam yìí tẹ́ bá believe pé ó dáa ju tèmi lọ, ẹ̀yin ẹ̀ wà ní Islam A, káwa wà ní Islam B. So á dẹ̀ máa dàgbà sókè díẹ̀díẹ̀, ẹ máa sọ fún wa díẹ̀díẹ̀ náà ni. But ẹ tọ́ bọ́nú ìjẹyàn mi, mo dẹ̀ rí i kódà tẹ́yìn bá wò báyìí pé kọ́ bá Markaz jà, kẹ́ bá Markaz jà, àbí kẹ́ bú Markaz, àbí nǹkan tẹ́ bá rí i pé nǹkan tó kàn nínú life tí yín nìyẹn, nǹkan tó kàn nínú life tèmi kọ́ nìyẹn. I'm a student of Markaz, mo dẹ̀ wà loyal till the end. Yeah, bàbá wa Sheikh Adam Abdullahi lórí, bàbá wa Sheikh Habibullah Adam Abdullahi lórí, àti gbogbo àwọn ọmọ bàbá tó kù pátá, mo gbà fún wọn 100%. Loyalty is 100%, not 99.9%. Tó bá ti yẹ ní 100, we don't want it. So mo gbà fún wọn tọkàntara, mo dẹ̀ fi gbogbo ara dúró bẹ́ẹ̀. So tẹ́ bá ní problem, any problem pẹ̀lú wọn, it should be within you. Ẹ má fi ẹnì kankan ka count pé àtàbàtẹ̀sán wà wò ọmọ. So ẹ sọ̀rọ̀ débi pé ẹ ó tutù níwà, ọpọlọ ẹ náà tún ti tutù, ó gọ, obìnrin ló ń control ẹ. Ẹ ó lọ sí ìlú òyìnbó, ṣé ìlú òyìnbó wá jẹ́ lẹ́tà àlìjọ́nà àbí gbogbo àwọn nǹkan tẹ̀sán yẹn? Àfà, to me, ọ̀rọ̀ yẹn pọ̀, ọ̀rọ̀ yẹn pọ̀, ó dẹ̀ ju ẹnu yín lọ. Yeah, so tẹ́ bá rí gẹ́gẹ́ bíi pé mo sọ̀rọ̀ sí yín, ẹ try kẹ́ play video yẹn fún lọ́ọ̀yà yín, kẹ́ wá sọ fún ọ pé ọ̀rọ̀ tẹ́ sọ yìí sí ẹni yìí, ṣé ẹni yìí ó lè ní case pẹ̀lú yín? Though mi ṣe anything mo, I will let this slide. Yeah, I will let this slide. Màá jẹ́ kí lè kó slide. Yeah, I won't do anything on it, but if it should happen again, I will press charges. Mi ní pé kẹ́ má correct me, but ẹ má tọwọ́ bọ personality mi. Yeah, ẹ má ṣe nǹkan kan pẹ̀lú family mi. You can correct me and I will adhere, I will adjust. Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún mi, my wife is a ó ní clothing line, ó ń ta gold, ó ń ta jewelry oríṣiríṣi. You can go to her page, Abby and Family, follow her on Instagram, on TikTok, everywhere. Everything tó bá ń ṣe ń bẹ̀, ó máa fi ń polówó ọjà ẹ̀ ni. So if you have any problem with that, that is your own problem.
I choose to be happy. Ọlọ́run ò ní fi Islam mi kó fi judge tiẹ̀, kò dẹ̀ ní fi Islam tiẹ̀ mi dé tó ẹ̀ má dé tọ̀ mi. Please, mi ní kó má ṣe wàásì, ṣe wàásì, but má tọwọ́ bọ ìjẹyàn mi. But if you think you can do it, then ẹ mọ̀ gẹ́gẹ́ bí mo ṣe dẹ̀ ti sọ fún yín, you can give the video to your lawyer. Ẹ kàn ní pé kàn wò pé nǹkan báyìí lẹ sọ sẹ́ni pé assuming pé ní bá fẹ́ press charges, ṣó ní ground, èmi náà máa mú fáwọn tèmi náà. So Ọlọ́run ní bá wa jẹ́ kó tó tún ṣe. So thank you, everyone. Ọlá yín náà là ń jẹ, kò sí nǹkan kan, because my name is all I have. I have my name, it's my trademark. I pay for it, I do everything. So if anything happens to it, kò ń ṣe ẹ̀yin. Nígbà tí nǹkan ò fi dà, tí mo go through gbogbo turbulent, mi ò rò pé ẹ pè mí àbẹ ṣe fídíò kankan láti fi console àbí láti fi condone me, nothing. So why now? Ẹlòmíì dẹ̀ máa hate yàn bọ̀ kò kí ń mọ̀. Ẹlòmíì máa hate yàn gan bọ̀ kò mọ̀. Ó dijọ́ tí yàn bá ṣoríire, toríire yẹn bá ṣẹlẹ̀, a máa bá pé ó ṣe jẹ́ nìyẹn, á dùn, á bànújẹ́. So kànga òdẹ níjì kóminú ẹ̀ yìí àfáwa, kànga kò ní jìn kóminú ẹ̀ yìí. Mi kéwú lọ́dọ̀ yín, mi ṣọmọ kéwú yín, mi ṣèjọmọ́ yín. So please maintain your lane. Mi ní pé kẹ́ má ṣe wá sí, but please don't infringe on my right. Mi ní dètò yín, ẹ má dètò mi o. Ọlọ́run á wà pẹ̀lú wa, àní ṣìṣe. Salamu alaikum wa rahmatulahi wa barakatuh. See you some other good time.